وتول عنهم حتى حين. وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين.
الحمد لله، والخير كله فيما جاء به كتاب الله، والفوز والفلاح في متابعة السنة وما أمر به رسول الله، والبدعة كلها شر، ومن اتبع هواه فقد أضله الله. نحمده تعالى أدبنا بالقرآن، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، أدى الأمانة وبلغ الرسالة ونصح للأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، my dear brothers and sisters, especially the special assistant to His Excellency, the Executive Governor of Osun State, who is ably represented by his special assistant, or the Honorable Commissioner is representing His Excellency, the Governor. Our dear Obawa, KBCO, our dear Amir, the Amir of Ahlul Sunnah wal Jama'ah here present, distinguished each and every one, I salute you with the salutation of Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It is my single honor and privilege to be here in Oshogbo, the capital of Osun State, this morning. I humbly appreciate Allah subhanahu wa ta'ala for making it possible for us to be in your midst, not because of anything, but because of da'wah and brotherhood. May Allah continue to bless this gathering. This is a historic occasion whereby our dear royal fathers and the scholars converge together to listen to the word of Allah subhanahu wa ta'ala. We are living in a world full of destruction, full of chaos, full of uncertainty, full of disunity, full of so much problems. If you see people walking, they are searching for peace, searching for justice, searching for unity, searching for purpose. What is the solution? What can we do to take us, or take each and every one of us out of chaos, out of disunity, To humbly bring us together. It is simple and timeless. What is it? The unity of Allah subhanahu wa ta'ala. If you want Allah subhanahu wa ta'ala to bless you with utmost security, peace, and harmony, you have to come back to Allah subhanahu wa ta'ala and know that He is your creator. You believe in His lordship and you worship Him without associating partner to Him. If you do so, you are giving Allah subhanahu wa ta'ala His dues, what He deserves to be given. Then He will bestow peace, tranquility, harmony to you. What is the essence of us being on the earth? Why are we created? Why are we created? We are created for a purpose. What is it? To worship Allah subhanahu wa ta'ala without associating partner to Him. My dear brother, Sheikh Muhammad Kabir Gombe has said it. So, the first pillar of Islam is the oneness of Allah subhanahu wa ta'ala. And you have to put your trust on Allah. You worship Him alone. You should not associate Him with partner. The people of Makkah, the people of Makkah, Saudi Arabia now, before there was no Makkah, nothing like Mecca. Abraham alayhi salam, the father of all prophets, Allah commanded him to take Hajar to Mecca, a valley. There was nothing, no human kind, no human being in existence there. But he took her there and her small baby Ismail. When he put them there, he left them and turned away from them. Start going. Hajar called Ibrahim alayhi salam, "Why did you abandon us here?" He could not respond to her. She asked three times, "Why are we here?" He could not respond to her. The thirdly, she asked him, "Is it a command of Allah subhanahu wa ta'ala that you should come and put us here?" Then he raised his head and said, "Yes." She said, "Idhan lan yudayyi'ana." Allah subhanahu wa ta'ala will not let us down. If it is the command of Allah subhanahu wa ta'ala, Allah subhanahu wa ta'ala will not disappoint us. We have trust and belief in Allah subhanahu wa ta'ala. So she stayed there with her own child, with a little what they have. Abraham alayhi salam turned his face and started going back to Syria. When he reached a certain place, he rose his hands up and prayed to that valley where his family, part of his family, were kept there. He said, "Oh Allah, provide them with fruits, provide them with shelter, provide them with security." First and foremost, he prays for the security of them. So security is paramount. That is why in government, wherever or whatever is spent on security board, nobody will ask about it. If there is no peace and harmony, we cannot be here. We cannot even stay, even start preaching. So the most important is peace and security. Therefore, Ibrahim alayhi salam prayed to Allah subhanahu wa ta'ala to his family and to the country. Rabbi ij'al hadha baladan aminan.
اجعل هذا بلدنا آمنا واجنبني وبني أن نعبد الأصنام.
And in another verse, say, Rabbi jal hadha al-balad aminan warzuq ahlahu min ath-thamar.
وارزق أهله من الثمرات لعلهم يرجعون.
And Ibrahim alayhi salam said, Oh Allah, provide security, shelter to the people of this land, to the land of Makkah, those who believe in you, those who knows your lordship, and those who are committed to worship you alone. Allah said, no, even those who disbelieve in me, I will provide them with security and shelter, and I will send hunger out of them. قال ومن كفر.
ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير.
And even those who disbelieve in Allah, Allah will give them security. Allah will provide them with shelter. He will give them a test of enjoyment for a certain time. And on the day of judgment, they will be among the losers. Allah will punish them with hellfire because they disbelieved in Allah subhanahu wa ta'ala. So what is required first? To believe in Allah subhanahu wa ta'ala, then try to know that without peace, without stability, you cannot do anything. So therefore, keep praying to Allah subhanahu wa ta'ala to continue to bless you with peace and harmony. Whoever wakes up in the morning, he finds that he is sound, healthy, and his place is well secured, and he has the means of having his daily intake. This person is just like as if he has acquired the whole world in his hand. So therefore, each and every one of us should contribute toward ensuring peace and harmony continue to sustain in our society. We can do that through giving Allah subhanahu wa ta'ala his dues. What he required us to do, to worship him alone without associating partner to him. Tawheed is the most important and utmost in seeing a country, a place to be blessed with peace and stability. And it is the core message of all the messengers of Allah. All the messengers of Allah subhanahu wa ta'ala were sent with Tawheed. From Nuh alayhi salam, you can see in the Holy Quran, the people of Nuh disowned Nuh. They disbelieved in him. Not only him, Allah subhanahu wa ta'ala said they disbelieved and disowned the whole messengers of Allah. كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح.
إذ قال لهم أخوه نوح ألا تتقون.
When Nuh alayhi salam called his people, he said, you should not fear, you should fear Allah. You should have a piety. Fear Allah. But Allah in the beginning said, they have disbelieved and disowned the whole messengers of Allah. By disbelieving Nuh alone, is disbelieving to all messengers of Allah. If you believe in one prophet and disown the other prophet, it's like you are disowning the whole prophet of Allah subhanahu wa ta'ala. The core message of Islam is about the oneness of Allah subhanahu wa ta'ala. It brings unity. It brings unity among the ummah without considering their differences. We are here in Yoruba land. We came from the northern part of the country. If a Yoruba brother can start preaching in Yoruba language, each and every one of us will be listening, hearing what he is saying, but without understanding what is he saying. When I turn my language to speak in Hausa language, you will not be able to understand unless those of you who can follow.
But Islam come to join us together, to forget about our differences, to understand that La ilaha illallah is the connection between each and every Muslim. Muslim of the Yoruba land, those who came from the north, and wherever you are, the Nigerians and non-Nigerians, all of us are connected with La ilaha illallah. We were even connected with angels of Allah subhanahu wa ta'ala and jinn. Quran talked to us, told us that the jinn and mankind were not created but for a purpose of worshiping Allah subhanahu wa ta'ala. وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونِ.
وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Allahu Akbar. The men, the whole mankind and jinn were purposely created to serve Allah, to worship Allah subhanahu wa ta'ala. So the essence and purpose of our creation is to worship Allah alone. So we were connected with jinn. We were connected with angels of Allah subhanahu wa ta'ala because of Kalimatul Shahada. So we were entirely connected. So if we want peace to continue reigning in our country, in every place, we have to give Allah subhanahu wa ta'ala what is supposed to be given. The people of Makkah, Allah subhanahu wa ta'ala said in the Holy Quran, they were blessed with so many things. Allah continued to show mercy, to show favor upon them. Why? Because they worship the Lord of Kaaba. He said, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ. You should worship the Lord of this house, the house of Kaaba, who fed you from hunger. You were in hunger. Allah subhanahu wa ta'ala give you sustainability and He provide security for you. So He deserved to be worshipped. You have to worship Him alone because of the favor He has done to you. So if we want peace to continue to reign in us, let us try to see that Allah subhanahu wa ta'ala alone is being worshipped without associating partner to Him. Therefore, Tawheed brings unity. It always shun away, send us to become brothers and sisters. Look at what the Holy Prophet Muhammad did in Medina. He united the warring group, the Aus and Khazraj, brought them together because of La ilaha illallah. They were initially a tribe that fight each other. But because of that kalima, they became united and forget about their differences. Therefore, Allah commanded them that they should continue to hold the tie of La ilaha illallah. Wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Therefore, Allah subhanahu wa ta'ala commanded them to become united, to become one, to hold the rope of La ilaha illallah. That's the only thing that will send our differences, will bring us together. We have different languages. The creation of the language and the culture and difference of color is nothing. That is a sign, a big sign to understand that Allah subhanahu wa ta'ala is alone. وَمِنْ آيَاتِهِ خَلْقُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَاخْتِلَافُ أَلْسِنَتِكُمْ.
ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم.
It is among the big signs that you understand that Allah exists, the creation of heaven and earth, and your differences in language. When I speak to you, you understand me through the medium that we can communicate it, especially in this language, that it is the language of our country. But if we start Communicating with our local language, we will not be able to understand. Let me tell you, there was a time when I was in Saudi Arabia, in Medina. Someone comes from Azerbaijan. He speaks his language of Azerbaijan. He sat behind me in the Holy Prophet Mosque, and he wanted to communicate to me. After saying Salaam alaikum, I say Wa alaikum assalam. He turned his language, I could not understand. I spoke to him in Arabic, he cannot communicate. I spoke in English, he cannot communicate. He always speaks his language. And he wants me to know what he wants in his inner heart. And I could not be able. But lastly, he said, you recite Quran? I said, yes, I recite Quran. So the Quran became our discussions. So he started reciting Surah Yasin. I joined him, we recited Surah Yasin. Then he recited Surah Waqiah, we recited together. Each surah he recited, we jointly recited together. As you can see, the two alaramas recited. Lastly, he said, again, he reiterated, we want to speak his language, but no chance of communication. But we only communicated through where? The Holy Quran. I said, Salam, he responded. The Quran, he responded. His language, negative. My language, negative. We cannot be able to communicate it. So that shows that Quran is the only thing that will unite us. Islam is the only thing that will unite us to become together. Allah created us from Adam and Eve, and He made us nations and tribes so that we may know each other. The noblest of you in the eyes of Allah is he who fear Allah most. Therefore, my dear brothers, Allah subhanahu wa ta'ala should be worshipped alone without associating partner to Him. And Allah is the controller of the universe. Allah subhanahu wa ta'ala, He should be worshipped alone. We should not call or worship idols. We should not call saints. We only worship Allah subhanahu wa ta'ala. And no false intermediaries should be between us and our Creator, Allah subhanahu wa ta'ala. When you call Allah, Allah will answer. When you pray to Allah, you supplicate, Allah subhanahu wa ta'ala needs us to be invoking, calling Him. One of our predecessors came to a king, to an Oba of his time. He wanted to seek an assistance. He wanted to ask Oba to give him something. But he made the king prostrate in sajada, asking Allah subhanahu wa ta'ala. He took a long time without rising up. That person stood and said, I came to a king. I came to an Oba, but I met him supplicating, invoking, prostrating to Allah subhanahu wa ta'ala, asking Allah to take out his anxiety, to take out all his problems. And I want to tell my dear king my problem. No, I will not. Since he has returned to Allah subhanahu wa ta'ala, I, my humble self, has returned back to Allah subhanahu wa ta'ala. I will never ask anybody on the earth. He turns home and starts regretting, praying to Allah subhanahu wa ta'ala. When the Oba or the king completes his prayers, he said, I saw a man's tooth. Where was he? They say he has gone back. So maybe he came to lie, to say his problem. Please take from our treasury a huge amount of money and take it to him. When they took that money, they went to his house. They met him prostrating, praying to Allah subhanahu wa ta'ala, regretting. And they waited until he finished his salat and said, this is from our dear father, from the king. He said, we should bring this to you. He said, now I understand it's not the king that sent me this kind of money, it's Allah subhanahu wa ta'ala. Let me still prostrate, shukran lillah. Then he prostrated again. So if we get back to Allah subhanahu wa ta'ala, if we believe in Allah subhanahu wa ta'ala, therefore Allah will take all our anxiety out. Allah will take and solve all our problems. By coming back to Allah subhanahu wa ta'ala, ensuring, The unity of Allah among us, it will give us a certainty of heart. When you believe that only Allah can give and take, you will not start envying others. You will not start saying the government cannot give me anything, the others cannot give me anything. Go back to Allah subhanahu wa ta'ala. If you do that, you have certainty in Allah. You have a calm. Quran told us that Allah bi dhikrillahi tatma'innul qulub.
ألا بذكر الله تطمئن القلوب.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
Allah.
ألا بذكر الله تطمئن القلوب.
تطمئن
You see, in only the remembrance of Allah, you will have certainty of heart. Your heart will have a rest. You will not envy anybody by seeing him on government, by seeing him riding cars, by seeing his house. You know it comes from Allah subhanahu wa ta'ala. Keep the remembrance of Allah. Ask Allah subhanahu wa ta'ala, He will give you. And let me tell you, your destiny is in the hand of Allah subhanahu wa ta'ala, not in the hand of anybody. If you pray to Allah subhanahu wa ta'ala, if you ask Allah, definitely Allah will give you, because He is the controller of the universe, the controller of everything. There are five knowledge that nobody knows about that. I am appealing to our dear of ours, our KBCO and our dear scholars. You should come together, sit together. Allah has blessed you with so many things. If there is unity and understanding between you, things will come easier to us, and more blessing will come from Allah subhanahu wa ta'ala. The Kabiyesi are in need of the scholars, and the scholars are in need of the Kabiyesis. What do we do? Come together. They should tell you more about Islam. To calm down the entire youth, you will bring them down with the Holy Quran. Let them understand that only Allah has the power. If we come back to Tawheed, it will take out the corruption out of the city, out of the country. Stability will come. Each and every one of us will account of his deed. We are shepherds. We are given an authority so that we do just to each and every one. And Allah subhanahu wa ta'ala, on the day of judgment, He will ask you about your stewardship. What did you do? By coming together, inshallah, we hope Allah subhanahu wa ta'ala will give us more. Therefore, there are five knowledges nobody knows about it. Only Allah. If somebody says he knows it, tell him he is lying. The five knowledges in the Holy Quran mentioned were Inna Allaha indahu ilmu sa'a.
إن الله عنده علم الساعة.
The knowledge of the last hour, nobody knows, only Allah. Did you know when this world will come to an end? Nobody knows. If somebody tells you have your stars are shining, tomorrow it will become something, the soothsayers, tell them, when are you dying? Whatever he tells you, he is in need of what is in your hand. Believe in Allah. Allah is the one who gives you the power and the authority. Go back to him, he will protect you and continue to bless you. In Allah indahu ilmu sa'a. The knowledge of last hour belongs to Allah. And
وينزل الغيث.
He sent down rain. We had rain yesterday. Even those who have the knowledge of focus, they can tell you, they can never tell you how many liters were rain yesterday. How many liters? Who can tell you that? Nobody knows it. Only Allah knows.
Then,
ويعلم ما في الأرحام
and nobody knows what's in the womb of a woman. What has she carried? A doctor will say it's a male or female. Okay, we know it's a male or female. Is he a king or a poor man? Tell us. Who knows this? Only Allah. Is he a wealthy person or otherwise? Nobody knows. Only Allah knows. Then,
وما تدري نفس ماذا تكسب غدا
and nobody perceives what he will earn tomorrow. Nobody knows. Man proposes, God disposes. You don't know what will happen to you tomorrow. We were here in Nigeria when we saw a sitting prophet accompany a sitting president in a night, accompany a visiting president to the airport, and the next day we walk out and find out the president is late. That is President Abacha. Nobody knows that last night he's alive and tomorrow in the morning he will pass away. And the last verse,
وما تدري نفس بأي أرض تموت
and no soul perceives where he will die. It will die. Nobody knows. If you know where you will die, you will be shunning away from that place. And then,
إن الله عليم خبير.
Allah is all-knowing, all-acquainted. So therefore, I wish each and every one of us a blissful day and fruitful deliberations. May Allah continue to bless our young state, Osun, and all the Western state and Nigeria in general.
آمين
May Allah continue to bless our dear, President Bola Ahmed Tinubu.
آمين
May Allah have mercy on our first, President Muhammadu Buhari.
آمين
May Allah continue to bless our dear country, Nigeria.
آمين
We are in need of prayers. We are in need of fervent prayers to our dear country, Nigeria. And may Allah subhanahu wa ta'ala to grant us the unity so that we can become what to become brothers and sisters. We need that. Our dear brothers, the governor of Osun, His Excellency Mr. Adeleke, I hope I called the name, yes, Nuruddin Adeleke.
يا
Please extend our regard to him, and we appreciate all what he did for us. By just sending you to grace the occasion to be here is an honor to us. May Allah subhanahu wa ta'ala reward him abundantly. May he continue to hold our scholars and over to give them what they deserve to be given.
آمين.
May he continue to be a just leader. I wish each and every one of us, what do you want? I can see you standing. You want us to go? My dear brothers and sisters, please pray for us. We are taking off from here to Lagos, and from Lagos, inshallah, we have another program in Niamey, Niger Republic today, inshallah.
الله أكبر.
So pray for us, inshallah.
في أمان الله.
Jazakumullahu khairan.
الله تعالى.
Subhanakallahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi.
Takbir, Takbir. Fadilatu Doktor Sheikh Abdullahi Bala Lau hafizahullahu wa ra'ah. Akin kọlọ́ba ní sẹ́yìn ní ẹ̀sán rí. Bá ṣe ń gbéra láti ṣe báyìí, private jet tí wọ́n gbé wá Èkó ló wà ní airport lẹ́kọ̀ọ́. Wọ́n ti ń retí wọn ní Niamey ní Republic of Niger láti darí ìjókòó conference ní West Africa tó ní í ṣe pẹ̀lú sustaining peaceful coexistence among the inhabitants of the Muslim of the West Africa. So àwọn náà ni wọ́n hàn kọ́ program yẹn, but a bẹ̀ wọ́n pé wọ́n gbọ́dọ̀ ṣàṣojú ń bì, wọ́n gbọ́dọ̀ sálámà sí gbogbo àwọn kábíyèsí wa, gómìnà wa àti gbogbo àwọn alẹ́ Yorùbá tá a fẹ́ rí wọn. So president ní tí wọn bá ti wá sí program yẹn, wọn ò ní bẹ̀rẹ̀, torí wọn náà fi sún program yẹn pé wọn ò ní bẹ̀rẹ̀ lọ́wọ́ àárọ̀ kẹsàn sí ìrọ̀lẹ́. So àwa nítò gbogbo bó ti wù kó jẹ́, àwọn ó gbéra láti bí wọ́n máa wá lọ sí Republic of Niger. Kọ́lọ́ọ̀bá ní pàrìn àjò mọ́ fún wọn, kọ́lọ́ọ̀jẹ́ wọn sọ̀ láyọ̀ àlàáfíà. Bí ayé gbogbo tí wọ́n fàsìkò wọn ṣe náà nìyẹn. As the leader of the Ahli Sunnah Forum in West Africa and Africa at large.
And he's still coming to Oyo State, Ibadan, by next month, inshallah Rahman.
And an international mediator of repute as well. Àwọn náà ni wọ́n anchor, ni wọ́n lead the mediation process láàrin ECOWAS àti àwọn Sahelian states tí wọ́n pull out from ECOWAS, in the person of Mali, Niger and Burkina Faso. So láti sustain peaceful coexistence àti gbogbo àṣepọ̀ dáadáa ni wọ́n tẹ̀síwájú lórí ẹ̀ lógo Ọlọ́run.
Please, the program still continues. Bàbá wa Lágbèjì máa sọ̀rọ̀.
Kókó tí Sheikh bá wa sọ, wọ́n pàkíyèsí wa lórí ìnífẹ̀ẹ́ ara ẹni. Wọ́n pàkíyèsí wa lórí ìṣọ̀kan láàrin ara wa. Lẹ́yìn náà ni ó sì fa ipa bá ti lè mú méjèèjì lò, yóò fa ààbò tó péye fún wa, yóò sì ṣílẹ̀kùn àrísìkí tó pọ̀ fún wa, ọrọ̀ ajé wa yóò rú gọ́gọ́. Wọ́n pàkíyèsí wa sí pé tí gbogbo eléyìí kó lè wá dùn, kó lè lóyin fún wa, àfi ká fún Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa ní ẹ̀tọ́ tọ́tọ́ sí i. Ìwà máa gbà yí pọ́lọ́run ọba ọba ọ̀kan ṣoṣo ni, ká kó gbogbo ń tá a ní, ìmọ̀ tá a ní, ọlá tá a ní, owó tá a ní, gbogbo òkò tá a ní pátá, ká fi tẹríba fún Ọlọ́run ọba Allah tó ṣẹ̀dá wa. Ìta bá ti ṣe léyìí, Ọlọ́run fi dá a lójú pé gbogbo ohun tí ń dùn wá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ohun tá a fẹ́ kọ́lọ́run ọba ó ṣe, gbogbo ẹ̀ ní ó ṣe, ṣùgbọ́n ká fún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ rẹ̀, ká pàfọ́ọ̀mù duty wa, ká wá béèrè fún right wa nínú utmost duty tọ́lọ́run bùkátà lọ́wọ́ wa. Ó ní wọ́n sọ pé falyabudu rabba hadhal bayt. Ọlọ́run ní ẹjọ́ sì fún èmi Ọlọ́run bá tí mo ṣẹ̀dá yín, ẹnì kankan ràn mí lọ́wọ́ lórí àti dá yín sáyé. Gbogbo ohun tẹ́ fi sẹ̀mí láyé èmi mo ní. Ẹ mú ìjọsìn wá fún mi Ọlọ́run bọ̀ ọ̀kan ṣoṣo. Ẹ má bọ̀ mi wórogún, ẹ má sì nǹkan míì mẹ́mi Ọlọ́run, kẹ́mi náà wá lè fún yín ní ẹ̀tọ́ tọ́tọ́ sí yín. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lọ́lọ́run bó ṣe. Wọ́n wá fi dá lójú pé nílẹ̀ Yorùbá, adúpẹ́ fọlọ́run tọ́lọ́run ṣàpẹlẹ wa tó ṣèkẹ́ wa lọ́nà bàbá wa kábíyèsí wọn wà níkàlẹ̀, àgbègbè àwọn orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ tọ́lọ́run fi ṣèkẹ́ wa nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ní ẹ̀sà tọ́lọ́run ṣàpọ́nlé wọn, tó ṣe yí pé à ń fi òórùn wọn à fi ń sásọ kọ́lọ́jà àárẹ̀ bàbá wa pẹ́. Àti gbogbo àwọn àgbààgbà afá wa pátá, àwọn olùmọ̀ wa nílẹ̀ Yorùbá, àti gbogbo àwọn tó wà ní orí àga ìjọba tí wọ́n wà lórí àpò àṣẹ, wọ́n gbogbo àwọn ẹni ẹ̀sà tọ́lọ́run fi kẹ́ wa, tọ́lọ́run fi ṣàpọ́nlé wa yìí, ẹ jẹ́ á pọ́n wọn lé, ẹ jẹ́ á ṣàpọ́nlé wọn, ẹ jẹ́ á mọ iyì wọn, ẹ jẹ́ á máa sọ dáadáa nípa wọn.
Àmín. Àmín.
Ẹ má jẹ́ kéde àbùkù tàbí bí àrífín kó tẹnu wa jáde sí ọ̀dọ̀ bàbá wa, sọ́dọ̀ àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, àtàwọn àfa àwọn onímọ̀ àti gbogbo àwọn ìjọba wa tí wọ́n ń darí ìjọba from local government sí o councillor ní tẹ́lẹ̀ state, tẹ́lẹ̀ federal, ká máa fèdè àpọ́nlé, ká máa fi ròyìn wọn, ká má bọ̀ sórí social media ká wí gbólóhùn tí ó kéré wọn.
Pàápàá lórí social media.
Wọn ní ẹnbá ṣe irú ilé kò lè mú jẹ́ wájú Ọlọ́run. Torí pé àkùyárù mi náà wọ́n ní gbogbo tí ń jẹ́ ipò ọlá, ipò oyì, ipò àpọ́nlé, zillu láì fil ardi, wọ́n ní kò jẹ́ Ọlọ́run lórí ilẹ̀ ayé ni.
Allahu Akbar. Allah.
Man karramaha qad karramahullah. Ẹ̀ ń bá sàpọ́nlé àwọn ipò wọ̀nyí, tó sàpọ́nlé ẹni Ọlọ́run bá dá lọ́lá tó lọ́n pọ́nlé, Ọlọ́run sàpọ́nlé irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀ ń bá sì yẹpẹrẹ wọn pẹ̀lú ahọ́n, pẹ̀lú ìwà, pẹ̀lú owó, pẹ̀lú ipò, tó fi yẹpẹrẹ àwọn tó lọ́n pọ́nlé láwùjọ wọn, lọ́wọ́ ní filẹ̀ tó yẹpẹrẹ wọn náà kò tó kú ọ̀láyé. Ọlọ́run ní yẹpẹrẹ yín o, kò ní ká alábùkù, kò ní fasọ́ yí wáyá. Abẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní fìṣẹ́ ẹ̀sọ́ wọn ó jẹ́ wọn ó gúnlẹ̀ dára tàlàáfíà. Iṣẹ́ àtúnṣe náà tí wọ́n ń bá lọ náà, ọlọ́mọdé ọ̀rẹ́ wọn. A kí ẹ̀yin gbogbo bàbá wa níkàlẹ̀. Wọ́n wá fàpèjúwe kan ńlá, wọ́n fi lọ́lẹ̀. Wọ́n ní kábíyèsí kan bẹ nínú àwọn ọba aláyé tí wọ́n ní ipò láyé. Ọ̀kan lára àwọn onímọ̀ ìlú àtàwọn olùjọ́sìn fọlọ́ nílùú, wọ́n wá fẹ́ lọ ṣàbẹ̀wò sí kábíyèsí nígbà tí ara ni wọ́n díẹ̀, tí ò sí tí wọ́n nà, tí ò sí tí wọ́n lè fi tọ́jú ẹbí. Wọ́n wá òfin ẹjẹ́ ń lọ sáàfin, ń lọ ṣàlàyé ọ̀rọ̀ ara mi fún kábíyèsí wípé tí ojú wa mọ̀ rí nílùú ní kọ̀mọ̀ sí nǹkan kan lọ́wọ́ wa, àmọ́ ní tá jẹ mọ́. Wọ́n ní nígbà tí ẹni yìí tí ó dé ààfin, wọ́n bá mú wọn wọlé wípé wọ́n wọnú chámbà kábíyèsí. Ìgbà tí wọ́n wọnú chámbà, wọ́n bá kábíyèsí tó ti forí kalẹ̀ fọlọ́ ọba tí ké fọlọ́ ọba.
Allahu Akbar.
Wọ́n bá ọba náà tó forí kalẹ̀ fọlọ́ pé gbogbo ọlá tí mo ní, gbogbo ọkọ̀ tí mo ní, gbogbo tó fi dá mi lọ́lá, mọ̀ dálẹ̀ wájú ìwọ náà ọba Allah, Allahu Rabbul Izza. Ìwọ tó yẹ pé gbogbo parí ọlá ti ẹni, gbogbo parí ipò ìwọ lóní, gbogbo téèyàn fi dọ́là ti fi níyì láyé, ọ̀dọ̀ rẹ ló ti wá. Wọ́n wá bá kábíyèsí náà tó forí kalẹ̀ fọlọ́ tí ké fọlọ́. Ẹni wọ́n wá kọ̀rọ̀ lọ́tọ́ wá sọ lórí kábíyèsí wá dúró fá tó wá ní àhà, ẹni tí mo ní mo fẹ́ wá kọ̀rọ̀ mi bá sọ̀rọ̀ mi ó fi lójú tì í.
Ní kọ́rọ̀ tẹ̀ lọ́bọ́lọ̀ yìí.
Òun náà lọ náà forí kalẹ̀ tí ń pariwo ọ̀rọ̀ rẹ̀ fọlọ́ tí tó ń pè bùkátà rẹ̀ wájú Ọlọ́run. Ẹni tí ń pè jẹ́ náà lọ sí kábíyèsí ṣèṣe, kébì náà lọ forí balẹ̀ fọlọ́ tí lọ́rọ̀ ọjọ́ fọlọ́. Bó ṣe padà dé nù. Ìgbà táyì máa padà dé, kábíyèsí parí kíké fọlọ́.
Kábíyèsí ọparí kíké kan ọ̀kan ṣoṣo Ọlọ́run lọ́ba ní a lọ́ba fi àwọn ìjòyè mo fura pé nìkan bẹ tó dúró nígbà mò ń sin náà ọba lẹ́ẹ̀kan. Ta lẹni náà? Àwọn ní lágbájá ọmọ lágbájá ni. Ah, kábíyèsí ní ẹ̀dá kò tó lọ Ọlọ́run. Ó dájú pé bùkátà kan ló gbé wá bá mi, bóyá ara nìyẹn, bóyá ní bùkátà sí nǹkan kan. Ẹ bá ń lọ sínú báńkì ìlú, ẹ bu nǹkan báyìí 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 ní owó tó níye, ní odindi owó tó tóbi, àti wúrà àti fàdákà, ẹ bá ń bùkẹ́ lọ́ba gbé fún ọ nílé. Nígbà tí wọ́n gbé gbogbo dúkìá tí kábíyèsí wọ́n gbé lọ fẹ́rù ọlọ́yìí, wọ́n fẹ́rù ọlọ́yìí tó náà ti forí kalẹ̀ sí pariwo ọlọ́wọ́ ọba àtọ́jú ọ̀la. Ìgbà tí wọ́n bá sí náà ọba tó tó sí lókè, lọ́ba ni mo àti yóò tí mo rí yóò, àwọn ní kábíyèsí wọn wá sí yín. Àti wọ́n fura sí nígbà tẹ́ wọn nílẹ̀ ẹ̀kan, wọ́n náà forí kalẹ̀ fọlọ́ ọba Allah àtàwọn ké ọlọ́wọ́ ọba. Àwọn òun kankan wọn náà ọlọ́wọ́ ọba Allah àwọn ń pè láti fi darí ìlú, kọ́rọ̀ àwọn òfin lójútùú kí ló lè dùn kó lè lárinrin, kí nǹkan ó lè dá kó lè tòrò, àwọn ń ké kọlọ́ọ̀. Àwọn wá ṣàkíyèsí pé nígbà tẹ́ ẹ̀ ké kọlọ́ọ̀ bá tẹ́, àwọn ò rí mọ́lẹ́gbẹ̀ẹ́ àwọn. Làá fi wá ní gbogbo tẹ́ ẹ ní bùkátà sí, ó ṣe ṣe kó jẹ mọ́ dúkìá àti owó àti nǹkan kan. Àwọn ẹni ká gbé gbogbo ọ̀rọ̀ ìkáwá gbé wá fún yín. Ẹni ìbá tó forí kalẹ̀ fọlọ́ pé Ọlọ́run mo dúpẹ́ fún ọ o. Èyí tí wọ́n gbé wá ìtẹ̀yẹ fọba ló gbé wá fún mi. Ó dá mi dúpẹ́ Ọlọ́run ọba tí mo forí kalẹ̀ fún. Olọ́pàá kíyèsí kábíyèsí ló pe ọba wípé kí wọ́n gbé kíní wá fún mi. Jẹ́ tó forí kalẹ̀ fún Ọlọ́run ọba Allah láti dúpẹ́ fún Ọlọ́run ọba lórí tó ṣe fún mi. Wọ́n ní ẹ má jẹ́ kí a máa wo àwọn ọba aládé wa, ẹ má jẹ́ a máa wo àwọn aláṣẹ wa, ẹ má jẹ́ a máa wo àwọn onímọ̀ wa pé àwọn aláàkóso bùkátà yìí wa kọ́kọ́ lọ́rùn. Ẹni dáàbò gbogbo ẹ̀rọ ọba ní Ọlọ́run ọba Allah, òun ni ká pè lọ́sàn-án, òun ni ká pè lálẹ́, òun ni ká pè lóru, òun ni ká máa dúpẹ́ fún, òun ni ká máa yìn, òun ni ká gbà fún ọlọ́ba àlèkú lè ṣe arabari bí ọlá ògbólódòdó dìde ọ̀sọ̀rọ̀ tẹ̀lé rẹ̀ káàbíyèsí ọba tí ń jọ lọ. Lọ́sàn-án lóru ká máa fún ọlọ́ fọlọ́run, lọ́sàn-án lóru ká máa pe Allah àtọ́ba àtìjòyè àti gómìnà ìsẹ́sẹ́lẹ́sì àti gbogbo àwọn onímọ̀ pátá, ẹ jẹ́ á parapọ̀ gbogbo bùkátà ìpínlẹ̀ wa, gbogbo bùkátà ìjọba ìbílẹ̀ wa, gbogbo bùkátà orílẹ̀-èdè wa, ẹ jẹ́ á kó lọ bá wọn lọ́wọ́ bá Allah. Òun nìkan ló lè gbọ́ bùkátà yìí, òun ló lè sọ̀tún ọ̀rọ̀ fún wa. Ààbò tá à ń tọrọ ọ̀dọ̀ rẹ̀ lọ́wọ́. Ó ní bẹ́ẹ̀ bá ti fi jọ́sìn fún Ọlọ́run bá nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ forí kalẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, bẹ́ẹ̀ máa pè nǹkan mi lẹ́yìn Ọlọ́run, bẹ́ẹ̀ máa wárí fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, bẹ́ẹ̀ máa bọ nǹkan mi tẹ́ ẹ fọwọ́ ara yín dá lẹ́yìn Ọlọ́run, gbogbo tẹ́ ẹ fẹ́ pátá ìrànlọ́wọ́ bó ṣe fún yín. Torí náà, eléyìí ni ìjíṣẹ́ pàtàkì tí wọ́n fi ránṣẹ́ sílẹ̀ fún wa pé gbogbo wa pátá ẹ jẹ́ apawọ́pọ̀ di okùn Ọlọ́run bá mú. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Wọ́n ní ká pawọ́pọ̀ di okùn Ọlọ́run bá mú. Wọ́n ní o la ilaha illallah. Ìjẹ́rìí pé kò sí ìtọ́ ẹ ká máa jọ́sìn fún, kò sí ìta gbọdọ̀ máa wárí fún, kò sí ìta àbọ̀, kò sí ìta àpè, kò sí ìta àfọkànbalẹ̀ sí lọ́dọ̀ tó Ọlọ́run Allah lọ. Wọ́n ní àjọ pawọ́pọ̀ kájọ di okùn yìí mú, bùkátà wo bìá nǹkan àti ọlọ́wọ́ bó ṣe. Wannan shi ne sakon da muka samu daga shugaba na ahli sunna na West Africa gaba ɗaya da Afirka, shugaba Abdullahi Bala Lau Hafizahullah, Allah ya mai shi gida lafiya. Ya zo wannan taro mai albarka, ya karɓa wannan kira domin mahimmancin tarayya da kuma yanwantaka na addinin musulunci. Ya nuna muku cewa addinin Allah babu kabilanci a ciki. In kana Bahaushe, in kana musulmi, kai dan uwan Bayarabe ne wanda yake musulmi. Idan kai Inyamiri ne kana musulunci, dan uwa muke gaba daya, mu rungumi igiyar Allah gaba daya, babu bambanci tsakaninmu. Bambancin kala, bambancin yare, bambancin gari, wannan ba komai bane a wurin Allah. In dai muka ce la ilaha illallah, wannan shine igiya wanda ya hada mu, wannan igiya shi kamata mu rike da daraja, wannan tarayya shine abin da ya kamata mu yi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa padà sí àyè ìjókòó wa o nígbà tí àlejò ti lọ.
Wannan shine sakon da shugaba ya tar mana, ya ce da sarakunanmu da malamanmu da shugabanninmu a ɓangaren gwamnati mu zama abokanin juna, mu so juna, mu rike juna da daraja. Mu kuma mabiyi awam mu daina batanci, mu daina zagi, mu daina wulakantar da shugabanninmu. Bangaren ilimi ne shugabanninmu, bangaren sarakuna ne shugabanninmu, bangaren gwamnati ne, dukkan su masu daraja ne a wurin Allah. Kafin Allah ya zaɓi mutum ya ba shi shugabanci, yana da kima ne da daraja wurin Allah. Gada ka yadda ka wulaƙanta shi, gada ka yadda ka rena shi, kada ka yadda wani abu ya taɓa darajar shi.
Ẹ jẹ́ ká jókòó sí àyè wa padà o.
Muna maraba da shugaban gwagwarmaya a Sheikh Alhaj His Excellency, former Governor of Osun State, Governor Abdulrauf Aregbesola, former Commissioner Former governor and former minister of the Federal Republic of Nigeria, inshallah, hafizahullah. Muna mashi maraba da wannan taro mai albarka. A kiyan babawa, former commissioner, former governor for Osun State, former minister of the Federal Republic of Nigeria of Interior, in the person of Dr. Abdulrauf Aregbesola alias Ọ̀gbẹ́ni. Akíní káwọ̀ sáàrin wa, ẹ̀mí yóò kò fún wa o.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká lọ jókòó, ẹ jọ̀ọ́ o.
Ọlọ́run ní sí ẹ̀mí yín.
Ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Àtàárọ̀ ni ọ̀rẹ́ yín pàtàkì olólùfẹ́ yín Sheikh Abdullahi Bala Lau náà ti ń retí yín àkáà tó gbéra lọ sí Republic of Niger.
Wọ́n ti parí ẹ̀. Àwọn bàbá olúwo olúwo náà ń bọ̀ lójú ọ̀nà.
Àdúpẹ́ fọlọ́run wípé ẹ gbéra, àdúpẹ́ pé ẹ tí ẹ wọn ò tí ì lọ tọ́lọ́ fi mú yín dé. Ọlá pé ọkàn yín jọ ṣọ̀kan náà nìyẹn. Àmọ́ pé ẹ bá ti dé bí látàárọ̀ ìdíwọ́ kan ni. Ara àfẹ́ tí mẹ́lá yín tó lágbára Ọlọ́run fi ní kẹ́ ẹ dé kí wọ́n tó gbéra. Akíyín ọlọ́ba ní dúpẹ́ fún yín o. We welcome His Excellency, the former commissioner, former governor of Osun State, former minister of Interior in the Federal Republic of Nigeria. May God continue to bless you, elevate you, strengthen you, and provide all your heart needed, inshallah.
Jazakumullahu khairan.
Ẹ agaji ba a sallame kowa ba, ẹ dákun kó kálukọ́ lọ jókòó sáàyè ẹ̀.
Ẹ jọ̀ọ́, lọ jókòó sáyé yín o.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jókòó ni àwọn gẹ́
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, wọ́n gbà yọ̀ǹda ní o.
ayọ̀ǹda wọn torí pé wọ́n lọ fly lọ sí Republic of Niger, President of Niger, President of Benin Republic, President of Burkina Faso, gbogbo wọn ni wọ́n retí wọn.
Wọ́n ní tàn bá sí níjókòó àwọn ò ní parí ìjà yẹn.
Tí wọn ò bá sí níjókòó, wọn ò ní parí ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Ẹ jọ̀ọ́.
He is the chairman of the mediation group. Kowa ya koma wurin aikinsa gaba ɗaya. Let everyone go back to his seat. We just started the program right now, inshallah. Aha, we shall be here till the end of the program, inshallah. So please, we want full decorum in this program.
Jazakumullahu khairan.
Full decorum. Let everybody have his seat. ‘Yan agaji, don Allah ku shiga aiki, ku mai da kowa wurin zamansa. Wannan gaba na is so crowded. Wannan yawan jama'a ya mun yawa da yi mun ba. Don Allah saki jiki a mai da kowa wurin zamansa. Kowa ya kuma wurin zamansa. Ga a Excellency nan Alhaji Abdulrauf Aregbesola alias Ọ̀gbẹ́ni yana gaisuwa da sarakuna, yana gaisuwa da shugabanni, yana gaisuwa da commissioner of chieftaincy, yana gaisuwa da malamai. Allah ya karɓa rayuwarsa albarka. Wa an kí àwọn bàbá wa, wọ́n kí gbogbo àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀, wọ́n kí àwọn àfa àwọn onímọ̀ wa, wọ́n sì kí àwọn government representative lórí ìjókòó. Ọlọ́ọ̀bà ní dúpẹ́ fún yín. Kí oníkálukú lọ jókòó sáàyè rẹ̀ dákun torí Ọlọ́run. A fẹ́ kí gbogbo bí kárí decorum, ká dákẹ́ rọ́rọ́.
Ẹ jọ̀ọ́ o, a sì gbọ́ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi o.
Program tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn àfa wa ń bẹ́ mẹ́lẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀.
Alhaji Isa Akindele Salaudeen.
Ìjọba gẹ́gẹ́ náà tó ti dé, wọ́n tó bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ náà ni bàbá wa Sheikh Tajudeen Babaládà Babalágbé ni.
Bàbá wa Aládàbí, Sheikh Abdullahi Aládàbí, wọ́n ń bẹ níjókòó, wọ́n bá wa sọ̀rọ̀.
Bàbá wa láti ìlú Ìwó.
Wọ́n bá wa sọ̀rọ̀.
Wọ́n bá sọ, wọ́n sì ṣàdúrà fún gbogbo wa àtòrílẹ̀-èdè wa àti Ọ̀ṣun.
Àwọn Sheikh wa Mọ̀sọ́wọ́dọ̀ Lágbájá Adépọ̀jù,
Sheikh Masud Ọ̀fà.
Sheikh Mọ̀súdì Ọ̀fà, tí wọ́n bá bàbá wa Lágbájá Adépọ̀jù dúró kọ, àátògbó tiẹ̀ náà ló kọ Ọlọ́run.
Masud Ibrahim. Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ fún wa.
Ọlọ́run bá ní foríjì bàbá.
Akramakallah.
Akí àwọn bàbá wa kú kalẹ̀. Ọlọ́ba ní sẹ́yìn lẹ́sàn-án rí. Àwọn bàbá wa orí adé ọ̀run lẹ̀kẹ̀ kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run. Jazakumullahu khairan. Ẹ dákun, ẹ jẹ́ ká jókòó ká mẹ́tí ń decorum dáadáa kọ́kọ́ balẹ̀ lógo Ọlọ́run.
Jazakumullahu khairan.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah.